Wọ́n ní ẹkú lé báyìí náà ni àkàrà lé ẹ̀ka báyìí náà ni àkérò ọ̀nà. Mo kí gbogbo ojú tó ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí pé ẹkú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́tí ní àǹfààní àti máa wò mí. Mo jẹ́ gbàdúrà wípé ojú tí ẹ fi wò mí òkú ní fọ́bẹ̀sì mi, tí ẹ fi gbọ́ mi ò ní di láṣẹ Lédùmarè. Ẹ ò mà ní rúgbó sọnù bí ò ṣe bí ọmọ. Kí la ní fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa, kí la máa ń ṣe? A máa mú ọ̀rọ̀ tó ń lọ káàkiri wá lórí ayélujára àti wípé ọ̀rọ̀ bó ṣe ń lọ káàkiri wá lágbo àwọn olóṣèré. Lónìí, kí la ní fún ẹ̀yin olólùfẹ́ wa? Òun ni ọ̀rọ̀ tó ń jà rìnrìn, ètò ń ṣe wípé èyí tẹ́ wò mí ní wákàtí ọ̀rẹ́ tẹ́ bá gbọ́ ẹ̀nà ayé àyìn pé ǹjẹ́ irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run tí a wà yìí? Ǹjẹ́ irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní dúníyàn tí a wà yìí? Màá wá fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ẹ̀gbọ́ ọ̀rọ̀ tó ṣe wípé ẹ̀gbọ́n rí, ọ̀rọ̀ tó ṣe wípé tí ẹ̀yin gan bá gbọ́ ẹ̀nà ayé àyìn ẹ̀ wò wípé ṣé lábẹ́ ọ̀run yìí náà òun náà ní irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Mo yẹ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó yẹ pé tí ń bá wa darapọ̀ mọ́ sórí ètò yìí látọjọ́ tó ti pẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé owó tí ẹ fi ń ra dátà lágbára Ọlọ́run, ọwọ́ òun náà kò ní gé sọnù. Ọlọ́run ọba Elédùmarè á túbọ̀ bá bùkún sí i ní ààbò bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò wa Yorùbá Àtàṣà. Máa jọ ẹ̀rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tó ṣe pé ẹ̀ tí bàbá subscribe sí orí ètò wa Yorùbá Àtàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, ẹ bá wa share, kẹsì bá wa comment. Ẹ jẹ́ ká mọ èròǹgbà yín lórí fídíò ètò ṣe pé ẹ fẹ́ wò yìí, torí pé ìgbọ̀wọ́ tí yín òun ni èwòrí tiwa. Gbogbo ohun tẹ́yìn bá ń ṣe fún wa, òun ló máa lè fún wa náà ní ìwúrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri. Ẹ wá darapọ̀ mọ́ mi lórí ètò wa lónìí, Yorùbá Àtàṣà. Ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí, torí pé ẹ gbọ́ wìrìwìrì. Ẹ jẹ́ ká jọ lọ.
Ṣe rí ní àná, òní, ọ̀la àtọ̀túnla, ẹni tó bá sọ̀rọ̀ ara ẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà lórí ìkànnì, tó jẹ́ pé ọ̀rọ̀ ara ẹ̀ ló wá sọ, tó dẹ̀ jẹ́ ọmọ Nàìjíríà, tí ò sọ ara, tí ò sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ yẹn, mi ò rò pé ó wà mentally okay upstairs. Tó jẹ́ pé ó jẹ́ ọmọ Yorùbá, ó rí nǹkan tó ń lọ ní ilẹ̀ Yorùbá ní Oríire Local Government, kò sọ, kó jẹ́ pé ọ̀rọ̀ ara mi ni mo wá sọ ọ̀rọ̀. No, we should all stand up and talk about what is on ground. Ó kàn ẹ́ o, kò kàn ẹ́ o, àmọ́ ibi tó ń bọ̀. Láti 2014 láti ń sọ ọ̀rọ̀ àwọn bandits ní ayé àwọn Chibok girl. Ẹ mọ̀ pé area Bauchi, Borno State ní kinní yẹn ti kọ́kọ́ ṣẹlẹ̀, tí a kò mọ̀ pé ó máa dé ọ̀dọ̀ àwọn Yorùbá náà. Ọ̀rọ̀ àwọn Chibok girl ló mú èmi open page mi nígbà yẹn tí mo kọ́ ní, tí mo sọ ní Go for Gold Initiatives, kó tó di pé mo change orúkọ ẹ̀ sí Faramade Aláṣọ Àdúrà Initiative nígbà tí mọ́mì mi kú tán. God bless you, Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé. Ẹ bá mi share ètò yìí. Now, ẹnikẹ́ni tó bá wá ní àná, òní àti ọ̀la àti ọ̀túnla, tó bá jẹ́ pé nǹkan tó ń dùn ún nípa ara ẹ̀, mi ò lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀, ni ó ń bá káàkiri, tí ò sọ̀rọ̀ Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kán sá fún. Tó bá jẹ́ speaker lórí ìkànnì, ó yẹ kó o lè sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ adúláwọ̀, ní Yorùbá, ní Ọ̀yọ́ State tí a mọ̀. A lè rò pé kò kàn wá. Ṣebí Chibok girl, 2020 and 2014 ni wọ́n kó àwọn ọmọ Chibok girl yẹn lọ nígbà yẹn, àti rí nínú wọn dòní. Àwọn tó yẹ pé nínú wọn yẹ kó ti dé, kó ti wà ní yunifásitì, kó ti bímọ, kó ti ṣoríire káàkiri, wọ́n mú àwọn ọmọ yẹn, wọ́n kọ́ wọ́n bayé wọn jẹ́. Akígbe gbà yẹn, a sọ̀rọ̀. But tó bá ti jẹ́ pé mí mi mi tó jẹ́ speaker lórí ìkànnì, tó jẹ́ pé mí mi mi nǹkan tiẹ̀ nìkan, ìdílé mi, sójà kan, iṣẹ́ mi, àwọn ọmọ mi, òun ló ń bá ká láti àná, òní, ìjẹta, tó sọ̀rọ̀ nípa nǹkan tó wà ní Nàìjíríà, tó ṣẹlẹ̀ ní Yorùbá, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ò kì í ṣèyàn dáadáa. Mi ò fẹ́ mọ̀ bó ṣe jẹ́, mi ì fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Ah ah, ní adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ń bọ̀ ní, ó ń bọ̀ ní, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó mọ ibi tó máa já sí náà. Oríire Local Government la rí lónìí.
Àmọ́ bí tó ti lè ṣẹlẹ̀ sí lọ́la. Ṣe bọ́ ti ń wọnú churches, wọ́n ti ń wọnú mosque, tó bá ṣàdédé bẹ́ẹ̀ sáàrin ọjà ńkọ́? Torí kọ̀ọ̀kan ẹ́ tó dẹ̀ wà lọ́jà Mile 12, tó rò pé àtàná ń gbé bọ̀, tí àwọn bandits dẹ̀ ti darapọ̀ mọ́ta, tí wọ́n ṣàdédé yìnbọn sókè pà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 p Just last week bí tó ṣì ń ṣe election, ìwọ ọmọ ẹ olórí burúkú wa bọ́ síta, onílé làbọ̀ sí mi oko náà rèé o, ibẹ̀ náà ti ń pààyàn. Onílé ilé làbọ̀ sí mi oko náà rèé o, ibẹ̀ náà ti ń pààyàn. Iye òjò ẹ lójú ni àwọn gan tí ò léèyàn, tí ò ní kankan ní Nàìjíríà, ò ní cousin, ò ní gbá ni. Nàìjíríà ṣì máa dáa, Nàìjíríà ṣì máa dáa. Mo wà lára àwọn tó máa ń sọ tẹ́tí pé má kọ́lé sí Nàìjíríà, má ṣe kankan sí Nàìjíríà. Ibo ni gbogbo yín fẹ́ sá wá? Ṣé ìlú tó jẹ́ pé níbí gangan we are less than 50 million? Mo ní kí n sọ fún yín pé mo ti ń ṣe program ni mà yes ma. Mo ní tó jẹ́ pé ní gbogbo United Kingdom yìí, wọn ò tí ì pé 60 million. Ṣé ibẹ̀ lẹ́yìn 200 million máa sá wá? Tí wọ́n tó jẹ́ speaker òṣì Yínká TNT, ọmọ òfò, ọmọ àdánù, tó ní pé ilé làbọ̀ sí mi oko kọ́, ilé làbọ̀ sí omi oko ni ìtọ́ tí ń pààyàn ní ẹ òwò ẹ. Ẹ̀yin tẹ́ ní kọ́ máa lọ sí Nàìjíríà, ẹ̀yin tẹ́ ní kọ́ bá retire tán kọ́ lọ jókòó sí Nàìjíríà, ẹ̀ ṣé nǹkan tẹ́ fẹ́ lọ máa fojú yín rí nìyí? United Kingdom bíi last week, wọ́n ṣe pé wọ́n dárúkọ Nigerians specifically ni. Wọ́n ní kó mú Nigerians, gbogbo àwọn ọmọ Nàìjíríà báyìí, wọ́n ní are useless. Wọ́n ní kó mú kó lọ̀ wá tútútú, kó sọ wá di toilet paper, kó máa fi wá nùdí. Ṣe rò pé wọ́n fẹ́ràn èèyàn kankan ni? Ẹ rò pé wọ́n fẹ́ràn African country kankan ní anywhere ni? Lórí passport yẹ, Yínká TNT, ṣé ibẹ̀ ní place of birth yẹ? Tó bá ní kó sọ place of birth yẹ lónìí, gbogbo form tá à ń fill nílùú ìpátá lóní place of birth, kọ́ lè bá àmọ́ ibi tó máa fi ẹ́ sí ni. Ìwọ tó ò bímọ sílùú yìí, àwọn tó wá bímọ sílùú yìí, kí ni kan ṣe? Ẹlẹ́nu gbàsí tí ọkọ ti dí ìfun ẹ̀, kàkà kó o sọ, kó o empathize pẹ̀lú àwọn tí wọ́n mú irú tíṣà tọ́nà bẹ́rí ẹ̀yẹn, má tíṣà tọ́nà bẹ́rí ẹ̀yẹn, kó o gbàdúrà fáwọn àwọn òbí ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, ká gbàdúrà ká má rogun ní Nàìjíríà mọ́. Oní ẹni tó bá fẹ́ lọ lé o, at their own risk ni o. Ó bá wù yín kẹ́ jókòó sílẹ̀ ìlú onílùú pa. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ nínú Bible níjọ́ kìíní àná, tí Joseph tó kó gbogbo family ẹ̀ pátá àti every member of his family, tó kó wọn wá sí Egypt, nígbà tí wọ́n kú tán, táwọn Egyptians ní kó kúrò nílùú àwọn, tó fìyà jẹ wọ́n, tó sọ wọ́n dẹrú, ṣé wọn ò gba ilẹ̀ ìlérí wọn lọ? Wọ́n kúkú gba ilẹ̀ ìlérí wọn lọ. Lẹ́yìn ìgbà tá a rí yẹn tán nínú Bible, ní New Testament gan pàápàá, ìgbà tó tún bí Jésù, wọ́n tún sáyìlà yìí lọ káàkiri ni. Tó bá ti jẹ́ pé African ni ẹ́, especially tó bí ẹ sí Nàìjíríà, bá a ṣe máa tún Nàìjíríà ṣe spiritually, economically, financially, physically and morally, òun ló yẹ ká máa sọ lórí ìkànnì yìí. Kò ṣe pé ká sọ gbogbo ọmọ Nàìjíríà dolè, kọ́ la máa jí owó, tàbí ká sọ wọ́n. Irú Yínká TNT, ó wà lára àwọn tó sọ àwọn ọmọ Nàìjíríà di bandit now, tó sọ wọ́n di bandit, tó yẹ pé wọ́n ní kọ́wọ́ lọ kidnap èèyàn, kọ́ gba ransom. Ńgbọ́n bá gba ransom pípọ̀ rẹpẹtẹ, wọ́n á kóra wọn lọ sí embassy, wọ́n náà fẹ́ gba visa láti get out of the country. Irú nǹkan tó ń sọ lẹ́nu Yínká TNT, òun ló mú àwọn ọmọ Nigerians kan di bandit. Ìyá ẹ wà Nàìjíríà, àbúrò ẹ wà Nàìjíríà, ó rí wọn mú gẹ́gẹ́ bí orúkọ ẹ tó jẹ́ tẹnitẹni. Àwọn ọmọ tiẹ̀ nìkan ló kó wá sílùú òyìnbó náà. Àwọn ọmọ tiẹ̀ nìkan ló kó wá sílùú òyìnbó. Ṣòjọ́ lọ́hùn ni? Àwọn ọmọ tó kó wá láti Nàìjíríà, àwọn ló burú jù nílùú yìí. Kì í ṣe àwọn ọmọ tán bí síbí. Àwọn ọmọ tó kó wá láti Nàìjíríà sílùú yìí, àwọn ló ba yé àwọn ọmọ tàbí síbí yìí jẹ́. Ẹ lọ wò wọ́n ní Hackney níbi tí Yínká TNT ń gbé. Ẹ lọ wò wọ́n ní Peckham. Ẹ lọ wò wọ́n ní Lewisham, níbi táwọn dúdú pọ̀ sí. Ẹ rí i pé ibẹ̀, àwọn ọmọ tó kó wá láti Nàìjíríà ló ń ba yé àwọn ọmọ tó wà níbí jẹ́. Gbogbo yín ni mo rí látòkè désàlẹ̀. Inú Yínká TNT ló ń bí mi. Ẹ mọ̀ pé tó bá ti sọ̀rọ̀ kan tí yóò bá tèmi mu báyìí, máa jáde fún ni. Òní ẹ ilé làbọ̀ sí mi oko kọ́, ilé làbọ̀ sí mi oko ní jókòó síbí, ṣèbí bíná bí ẹ sí. Ẹni tó ṣàjà 2 years ago ló gba British passport. Àwọn táwa ti gbà látọdún gbọgbọrọ ńkọ́? Ilé ilé báyìí òun làbọ̀ sí mi oko. Èmi tẹ̀ ń wò yìí, mi ní ìyá, mi ní bàbá mọ́ Nàìjíríà, ṣùgbọ́n mo lẹ́bí tí mo fẹ́ràn, mo lára.
Mo dẹ̀ ń gbàdúrà kí Nàìjíríà dáa. Tí Oríire local government ló dé, àmọ́ bí tó máa lọ lọ́la. Ṣebí Èkìtì ni wọ́n, Èkìtì láti January náà ti bẹ̀rẹ̀ sí ní attack Èkìtì State. Nígbà tó yá, wọ́n fò sí Ondo State, wọ́n fò sínú Àkúrẹ́ gangan. Ẹ rí i pé target àwọn ará bí yìí òun ni Yorùbás, and the reason why, because we are very intelligent. Agbọ́n, a ní ọgbọ́n, a ní ìmọ̀, Ọlọ́run ló fún wa. Òun ni wọ́n ṣe attack wa wípé tó bá ba yí àwọn ọmọ Yorùbá jẹ́, wọn ò ní lè gbìn, wọn ò ní lè sọ̀rọ̀, wọn ò ní lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n irú àwọn irú Yínká TNT tó ní platform, ó dẹ̀ ń fi platform ẹ̀ ba yí àwọn ọmọ Yorùbá jẹ́. As an individual, ó ń ba yí àwọn ọmọ Yorùbá jẹ́, ó ń ba family unit jẹ́. Ó ní kí ọkọ kó máa fẹ́ ìyá ìyá ẹ̀, kí ìyá ìyàwó kó máa fẹ́ ọkọ, ó ń ba yé wọn jẹ́. Bandit ni ẹ́. The bandits that are coming from other countries like the Niger Republic and whatsoever, Mali and Morocco or wherever they are coming from, and they are infiltrating themselves into Nigeria, they are equally destroying Yorubas. Ẹ wo nǹkan tó ṣe ní Oríire local government tí wọ́n kó àwọn ọmọ yẹn. Wọ́n kọ́kọ́ yìnbọn fún gbogbo wọn ná, wọ́n wá kó àwọn ọmọ bíi 50 àti teachers, wọ́n kó wọn wọnú igbó. Ẹ dẹ̀ mú ọkùnrin tó wà láàrin wọn, maths teacher, ẹ sọ lọ́wọ́, ẹ fi nǹkan dì lójú, ẹ dẹ̀ gé orí ẹ̀ níwájú àwọn ọmọ yẹn ni wọ́n ti ṣe. Ṣé àwọn ọmọ tó kó wọnú igbó yẹn, Elizabeth Adéọlá Oṣòdì, how are you? Elizabeth Abidoye, ẹ̀kalẹ́. Ṣé àwọn ọmọ tí wọ́n witness irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé wọn ò ní suffer from PTSD ní gbogbo ilé ayé wọn? Ṣé wọn ò ní suffer? Monica Muri, how are you? Ṣé wọn ò ní suffer? Ilé làbọ̀ sinmi oko. Má rò pé nítorí pé o wà nílùú òyìnbó, you are immune. Nílùú òyìnbó, àwọn Reform Party ní United Kingdom yìí, wọ́n ní kán mú gbogbo àwọn Nigerians, kán mú wọn, kán lọ̀ wọ́n, kán sọ wọ́n di toilet paper, kán máa fi dí ihò. Ó kàn lè pẹ́ ni, ó lè pẹ́. Kì í ṣe pé bóyá mo wà pessimistic, ó lè pẹ́. Ohun tó ṣẹlẹ̀ nílùú Egypt níjọ́ wọn ni, ó lè ṣẹlẹ̀ ní United Kingdom, ó lè ṣẹlẹ̀ ní America. Ebó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà rí, táwa náà sọ pé Ghana must go, ta lé gbogbo àwọn Ghana lọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mo rí pé àwọn Ghanaians gan pàápàá, wọ́n ní kí gbogbo ọmọ South Africa kan kúrò ní ìlú wọn. Ṣé ẹ rí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí pé àwọn South Africans náà ti dìde tí gbogbo dúdú tó bá ní ṣọ́ọ̀bù tán ní pé kán máa tì í, or else àwọn máa destroy business wọn? Ó wà online now. Kí lẹ́ ń fojú yín rí? Ó di dandan, ó di dandan ká padà sílé. Ilé òun ni àbọ̀ sinmi oko. Nǹkan tó sọ pé ilé làbọ̀ sinmi oko kọ́, ilé làbọ̀ sinmi oko. Jókòó síbí, wo ẹnu ẹ̀ lájọ wà yẹn. Ṣé wọ́n ń ṣèyàn léṣe ń bí ni? Ṣé wọn ò ní wọn ń ṣe ẹlẹ́yàmẹ̀yà ń bí ni? Wọn ń para wọn ń bí ni? Ó lè má tó Áfíríkà, wọ́n ń ṣe stylishly, stylishly náà fi ń ṣe é. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín pátápátá, let us create awareness that the Yoruba community, both home and abroad, that we are not safe. We want to come back to Nigeria. I want to go back to Nigeria. I want to live a comfortable life in Nigeria. Not that I'm not comfortable here. I am. But ibi táwọn èèyàn bá wà, ibi tó bá sẹ́ pé tiẹ̀ ni ni tiẹ̀. Nàìjíríà ò lè máa béèrè mi lè fill fẹ́ fill form ní Nàìjíríà sí kó máa béèrè place of birth lọ́wọ́ mi. Wọ́n máa béèrè local government mi ní state of origin náà máa béèrè. But ní ibi báyìí, kò sí form tó fẹ́ fill láyé wá béèrè place of birth yẹ. Ò bá ní 10 British passport kó pápọ̀ báyìí, ìfẹ́ kó jẹ́ pé British passport ó ló fi ṣe aṣọ tó ń tẹ́ sórí bẹ́ẹ̀dì yẹ. Tó o bá bí ẹ síbí, wọn ò bí ẹ síbí nìyẹn. Lọ́ọ̀ tó bá ṣẹ̀, Wọ́n á gba ìwé wọn lọ́wọ́ ẹ. Ẹ rí Sọjí ni, Sọjí ní indefinite leave to remain ní country yìí now. Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ, he's got indefinite leave to remain in this country, but because ipe ó ti lọ sẹ́wọ̀n rí, wọ́n deny ẹ̀ ní British passport, wọ́n tún náà fẹ́ deport ẹ̀. Ìwọ tó bá gbé páálí dání, tó rò pé ó ti ní páálí ìlú kan, lọ ṣẹ̀ṣẹ̀ kan, lọ jalè, lọ rape, ṣe ẹ̀ṣẹ̀ kan tó máa fi lọ sí ẹ̀wọ̀n tí wọn ò ní bá gba páálí yẹn lọ́wọ́ ẹ̀. Bó ṣe rí nìyẹn náà. Tí ọmọ ẹlẹ́nu gbàṣẹ kò rórí rárá. I wonder how you pass your nursing. Yinka, you have no brain in your head. Àwọn kan wá ń sọ pé ilé làbọ̀ síbi oko. Ṣé nǹkan tẹ́ fẹ́ lọ bá ń lé nìyẹn? Ilé àti dáa, àáfàdúrà tó. Ọlọ́run á ti bá wa ṣẹ́gun àwọn bandits bíi tiẹ̀. A máa lọ sílé, a máa lọ, a máa bọ̀ ni, torí pé kí ni? Àyùn lọ, àyùn bọ̀, báyìí lọ́wọ́ ń yẹnu. Ó dàbí pé mo rẹ́gbọ́n mi Erelu bí ìsìnlẹ̀ kan, àwọn tún sunkún ni. Erelu ti ṣe program lọ́dọ̀ Nigerian Style, lọ́dọ̀ Àjọkẹ́, wọ́n ti sunkún, ẹ̀mí wọ́n ti fẹ́ bọ́ ń bẹ̀. Oríyọmí Hamzat náà ti ó ti ṣe program, ó ti sunkún, gbogbo ikùn mú ẹ̀ ọ̀tún ó ti yọ sósì ń bẹ̀. Ṣé tá a bá wá kúrò Nàìjíríà yẹn ló máa tó Nàìjíríà? Ó mọye tó fi ń kúrò Nàìjíríà ní Yínká. Ṣebí ìwọ náà ló sọ wọ́n di bandit, ìwọ ló sọ wọ́n dolè. Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kọ́ máa gbéyàn, kọ́ máa jíyàn pa, kọ́ máa lọ bèrè ransom lọ́wọ́ èèyàn. Ẹ̀yin náà ni kọ́ máa bèrè ransom lọ́wọ́ èèyàn kọ́ lè fi travel. Nígbà tí gbogbo wọn bá ti tán, ti kó sáṣọ, tán ti gba ransom tán, àní mọ̀ bí wọ́n ṣe rí náà. Tán ti gba visa, tán ti ṣe gbogbo ẹ̀ tán, tán ti bá wọn ṣe visa. Ìbá ń rí wọn lórí ìkànnì náà ni. Wọ́n bá ti wá débi tán, wọ́n á máa ṣe pé àwọn òun ṣe, àwọn ò kì í ṣe kìnnì kan kìnnì kan. Yínká, lọ má sọ̀rọ̀ Nàìjíríà mọ́ o, ọ̀rọ̀ okú àtòbú ẹ yẹn ni kó máa sọ, torí pé ẹlẹ́nu gbàṣà, ọmọ òṣì, ọmọ olórí burúkú ni ẹ́. Ẹni àìjírí, ẹni àìjíkò, ẹni àìjírí, ẹni àìjíkò. Téèyàn bá wá lọ, téèyàn bá wà nílùú òyìnbó, ṣé kì í ṣe pé kò ń jáde ni, kò ń travel káàkiri? Àní ká fọ Nàìjíríà mọ́ with awareness and sensitization. Oníkàwọn tó jókòó síbi kan dúró síbi pa o. Àwọn tó wà Nàìjíríà, ẹ lọ ta gbogbo property yìí kẹ́ máa bọ̀ ń bí ibi gangan. We are not 60 million. Nígbà tí 200 million bá yalu bí, ogun náà kọ́ nìyẹn. Àní kẹ́ má wá o, but nǹkan tí mò ń sọ ni pé àwa tá a fẹ́ lọ láti bí, tá a fẹ́ lọ relocate sí Nàìjíríà, tá a fẹ́ máa gbé bí, don't discourage us, don't discourage us. Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, o ní ìyàwó lábúrò, ọkọ̀ọ̀run tó bí àwọn ọmọ ẹ fún, ó wà ní Nàìjíríà. Èmi ò ní ìyá mi ní bàbá mọ̀ ní Nàìjíríà. Irú àwa yìí ló yẹ ká máa sẹ́ pé ẹ má lọ lé bọ̀. Mi ò ní sọ láíláí, nítorí pé kí ni? Ilé làbọ̀ sí ní oko. Mo mọ̀ tí bá lọ sí Nàìjíríà, mo mọ̀ bí mo ṣe máa ń feel, mo mọ̀ bí mo ṣe tínú mi ṣe máa ń dùn, táyọ̀ mi ṣe máa ń kún. Mo láwọn ọ̀rẹ́ síbẹ̀ tí mi ò tiẹ̀ ní family kó jọ́ ọ̀rẹ́ lásán. Mo mọ̀ bí wọ́n ṣe máa ń bá ṣe jọ ń ṣera wa. Talk less. Ẹ̀yin tẹ́ ní family sọ́hùn, mo mí tẹ́ tì níyà tàbí bàbá sọ́hùn, àwọn àbúrò mi wà ń bẹ̀ náà. Ẹni tó kàn ló mọ̀. Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ọ̀rọ̀ tó sọ yẹn kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé ó yẹ kó máa gbọ́ lẹ́nu ẹni tó bá ṣe nursing, tó jẹ́ pé the spirit of empathy òun náà gbìn sínú wa with the nursing profession. And what is empathy? Ni pé kó gbé ra ẹ sínú shoes ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ọmọ ẹlẹ́nu bàṣíà yìí, ó wà lára àwọn tó ń bayé jẹ́. I encourage and I implore all speakers, ẹ jọ̀ọ́, ẹ gbọ́rọ̀ family yín tì sẹ́gbẹ̀ẹ́ kan. Talk about Nigeria látòní síbi ọjọ́ 3. Ìgbà yẹn lẹ́ tó máa mọ̀ pé you are not self-centered. Ẹni tó bá wà self-centered, thank you for the start, Guru the boy, Guru boy is true sayer. Ẹni tó bá ń sọ̀rọ̀ ara ẹ̀ ní time tá a wà yìí, kò ń ṣèyàn tó jẹ́ kéèyàn máa súnmọ́. Ṣùgbọ́n Nàìjíríà, ibẹ̀ láti ṣoríire ká tó lè move out of the place now. Táwọn bandits bá ti kó wa lọ́ngbà tá a wà ní kékeré ńkọ́, ṣé àráyè Lè ṣe nǹkan tí gbogbo nǹkan tá à ń ṣe yìí, a lè ráyè ṣe náà. Ìlú wa ní Nàìjíríà, ilé wa ní ibi tá a ti ṣẹ̀ wá nìyẹn. Yorùbá gan sọ pé odò tó bá gbàgbé orísun, òun náà máa gbẹ ni. Gbogbo èyí tẹ́ wà nílùú òyìnbó, ibikíbi tẹ́ wà, bá jẹ́ Saudi lẹ́wà, tẹ́ ṣá ti wà outside Nàìjíríà, tó even tó jẹ́ Benin Republic bẹ́yẹn níbẹ̀ yẹn ni, we must ensure that Nigeria should be sanitized. Nigeria will be great one day. Àwọn kan ló sacrifice fúnlẹ̀ ibi tẹ́yìn wá jókòó sí yìí náà. Ṣọ́ sọ fún yín pé bó ṣe dùn ní United Kingdom ní about 100 years ago? Ṣé bó ṣe dùn nínú United Kingdom about 150 years ago lélẹ́yìí? Ṣé bí America ṣe dùn about 200 years, 150 years ago lélẹ́yìí ni? Ṣé bí Republic of Ireland bó ṣe dùn about 120 years ago? Àwọn kan ló sacrifice náà. Hello ma. Yes ma. Okay ma, okay, ẹ jẹ́ ń gbé yín sí speaker. Hello ma. Ó yá, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ó yẹ sọ̀rọ̀ ma. Bóyá náà.
Mo kàn fẹ́ second nǹkan tó sọ ń sìn ni pé nǹkan tí mo sọ lórí ètò Naija Lifestyle lọ́dọ̀ Àjọkẹ́, òun náà ni pé kí gbogbo wa ká ṣera wa lọ́kan, ká tiẹ̀ gbé ẹjọ́ ẹlẹ́jọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí. Mi ò mọ bí gbogbo wa ṣe ń rò ó, but n tó bani nínú jẹ́ ni kì í ṣẹ̀rù nìkan ló dá báyọ̀, bí òun ṣe wípé wọ́n ba ilé wa jẹ́ bí àpọ̀ bí ó dàbí àdá tó ń ba àpò ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni ó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà. Mo dé láti ibi iṣẹ́, mo ṣe oúnjẹ, mo fẹ́ máa jẹun ni mo
Oúnjẹ mi ni mo gbé síbí, mi lè jẹ oúnjẹ mi nìyí, mi ò lè jẹ.
Ilé jẹ oúnjẹ yẹn. Mo sọ wípé ìgbà tá a ṣe Yorùbá Nation lọ́dún yẹn lọ́hùn, tí ò bá ṣe ojú kòkòrò ìmọ̀tara ẹni nìkan, èmi mo fẹ́ kó gbọ́ tèmi, mo fẹ́ kó gbọ́ tẹlòmíì, tá a fi bà gbogbo ẹ̀ jẹ́, bóyá àbámábára wa ń bí tá a wà lénìí. Ìmọ̀wò ìṣọ̀kan, inú níbí ni ti pọ̀ jù láàrin wa, òun la fi fọwọ́ aago wa sẹ́yìn. Kò sẹ́ni tí ó ṣàìmọ̀ wípé àwọn ìjọba lọ́wọ́ nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. They are wọ́n wà nú ẹ̀, àwọn gan ló ń sponsor, àwọn gan ló da gbogbo ẹ̀rú, because báwo lórílẹ̀‐èdè ṣe máa wẹ̀? Wo Burkina Faso kékeré níbẹ̀ yẹn, àwọn náà lé àwọn bandits yìí kúrò nílùú wọn. Gbogbo àwọn afẹ̀mí ẹni ṣòfò fún ara wọn ni wọ́n lé wọn jáde láì lọ bẹ ìlú kankan láti wá ràn wọ́n lọ́wọ́. But nígbà tí ìlú tiwa tó jẹ́ pé àwa gangan, àwa the so-called government ló wà behind them, and that is why tí wọ́n fi lè ṣe anything nípẹ̀. And Ṣèyí Mákindé tó ń promise seven and a half, ṣé bí kí ló fẹ́ dá ṣe tí Tinubu ò bá tí ò bá fọwọ́ sí wípé kọ́ ṣe ABC tí wọ́n bá mú yàn, the only thing tó máa ṣe náà ni pé kí ìjọba máa sọ wípé àwọn bá wọn kẹ́dùn, àwọn á ṣe gudugudu méje, gudugudu méje wo náà ń ṣe? Ìgbà tí Ọ̀gàngán ní ọjọ́ kìíní àná, bọ́n ṣe sọ pé àwọn máa ṣe yàyà mẹ́fà nìyẹn. Ṣé àwọn bandits yẹn ò padà lọ sí Ìgàngán lọ máa pa wọ́n padà bẹ́ẹ̀? Kí ni wọ́n ṣe sí? Nothing. Yes, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gangan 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 ló wà behind bí wọ́n ṣe ń pa àwọn, wọ́n ṣe ń pa àwọn èèyàn tó ń kó àwọn èèyàn ní ẹrú. Ṣe báwọn ló? Oh, please God, àwọn ló kó, because ọ̀rọ̀ mi tiẹ̀ tí ọ̀rọ̀ mi ò tiẹ̀, I'm too emotional, to be honest with you.
Ẹ má wà emotional, à ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
I can't even sleep. Àwọn gan, àwọn ìjọba wa la máa bí, àwọn náà wà bí, àwọn gan náà ń pa, àwọn náà ń pa àwọn èèyàn, as simple as ABC. Let's call a spade a spade, because báwo ni àwọn kan ṣe máa lágbára lórílẹ̀‐èdè ju ìjọba orílẹ̀‐èdè lọ? It's not because ìjọba ò lè wá sọ fún wa pé àwọn ọmọ kankan tó ń ṣẹlẹ̀ nípa. Of course they are aware of it, they know about it. Wọ́n mọ ibi tí wọ́n wà, àwọn ló ń gbowó fún wọn. Owó tó yẹ kí mẹ̀kúnnù fi jẹ, àwọn náà ń gbé fún wọn, àwọn ló pè wọ́n wá àti dá wọn padà. Ṣébi torí ìjọba Jonathan náà ṣe gbogbo òṣì náà ṣe bẹ̀rẹ̀ wàhálà yìí nígbà yẹn lọ́hùn. Ok, ìgbà tí tọ́wọ́ wọn ti tẹ nǹkan tí wọ́n fẹ́, ṣé wọn ò lè dá wọn padà? Wọn ò lè padà mọ́. So wà lọ́wọ́ ìjọba wa. Tí ìjọba wa ò bá ti ṣe nǹkan kan nípẹ̀, kò sí nǹkan kan, bó ṣe máa lọ nìyẹn. Ìjọba ni kí gbogbo wa Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, tá à ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ tọ́rọ̀ lọ́rọ̀ ká wa lára ju orílẹ̀-èdè wa lọ. This time around, ńṣe ló yẹ ká gbé gbogbo òṣì wọn yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, ká fèsì ìjọba, ká sọ fún wọn wípé ìdìbò 2027 yẹn tí gbogbo wọn tó múra kankankan sí, ó pẹ́ náà. Ṣèyí Mákindé tún ṣe tó ṣe two term tó tún fẹ́ di president, nígbà tó yẹ kí wọ́n tiẹ̀ wá bí ìlú ṣe máa tùbà, bó ṣe máa tùṣẹ́. Ibẹ̀ náà bí wa sí, ibẹ̀ láti dàgbà, ibẹ̀ láti grow up, ká tó lọ́ọ́ lu òyìn, ká tó wá síbi tá a wà yìí.
Ẹ jọ̀ọ́ mà.
For God's sake, gbogbo irú nǹkan báyìí, àríwú ẹ̀rí.
Ẹ jọ̀ọ́ mà, àwọn speaker kan wà tán tún ẹ̀ tó ń discourage pé àwa tá a fẹ́ lọ ilé tán ní pé ilé làbọ̀ sinmi oko kọ́, ilé làbọ̀ sinmi oko ni. Ṣé yẹn ló yẹ ká máa sọ ní time yìí?
Ẹ wò ó, ṣe rí, ọpọlọ ẹlòmíì ti dorí kodò. Tọpọlọ ẹlòmíì bá dẹ̀ wà látẹlẹsẹ̀, fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ káwa fèsì ibi táwa ń lọ o. Ẹ fa àwọn tí àwọn ọlọ́pọlọ yíyòrò tí wọ́n bá sọ nǹkan mí, ẹ fi wọ́n lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ yẹn ò kàn wá. Ẹ jẹ́ ká fèsì ìjọba ń titi wa, kí gbogbo wa by now, mo expect pé kí gbogbo ìlú lọ́lọ́kan òjọ̀kan, àwọn teachers, gbogbo schools by now, kí wọ́n tiẹ̀ support ara wọn, kán ti máa kí rally ti máa lọ left, right, center, kán má dìbò, kán sọ pé àwọn ò ní jáde lọ dìbò fún anybody in 2027, but they are still campaigning. Kò sí solidarity kankan mọ́, kò sí anything. Ah ah. Ẹ wò ó, ẹ jẹ́ ká múra sí o. Mo fi àsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin speakers o, ẹ̀yin tẹ́ ẹ ní voice, ẹ̀yin tẹ́ ẹ lè sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ lè wí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wọ́n, ẹ̀yin lára àwọn speakers yìí náà la máa support àwọn politicians wọn yẹn. What are they doing that we are supporting them? Ẹ àwọn èèyàn ò lè fẹ́ wọn ò lè sùn, wọn ò lè sùn kán di ojú wọn láti sùn. Ẹ àwọn ọmọ ọlọ́mọ, ẹ wo àwọn ọmọ tí wọ́n pa, tán bẹ́ máa yẹn lórí níṣojú wọn. Trauma títí ayérayé ni, psychological trauma ni for life for them. Ẹ báwo làwọn ọmọ yẹn ṣe fẹ́, báwo náà ṣe fẹ́ make it in life nsìn? All the time, kò síbi tí wọ́n máa dé lọ́jọ́ ayé wọn tó bá rántí kìíní yẹn. Oh, honestly, I don't know.
I don't know too.
I don't know. Mo fi àsìkò yìí pé gbogbo ọmọ Nàìjíríà o, it's not even Yorùbá alone, because it's happening everywhere. It's everywhere, but it's just that South West ni wọ́n wá tún kọjú sí báyìí. A ní láti wá nǹkan ṣe sí i. Àwọn ọba kankan ò lẹ́nu ọ̀rọ̀, kò sọ́ba tó lè sọ̀rọ̀. Ibi tó bá ti tì wọ́n sí ni wọ́n ń lọ.
Bẹ́ẹ̀ ni. Ọba Bandit gan gbọ́ ba.
Wọn ní voice. Gbogbo nǹkan tí mo kàn dé rò ní wípé ṣe bí a ní oògùn wà, oògùn sì ṣẹ́kù. Bó ṣe oyin la rán sí wọn ni, bó ṣe kí ló dé ṣe pé kò sóògùn mọ́ ní gbogbo àgbáyé? Kò sí nǹkan kan tó ṣiṣẹ́ fún wa mọ́.
Nothing. Nothing.
Tí bá ṣe máa máa wò ní bó bá mú bandit kan, wọn ò ní jẹ́ kán pa wọ́n, wọ́n á ní kán mú wọn lọ ságọ̀ọ́ ọlọ́pàá.
Àfẹnu.
Tó bá débẹ̀, wọ́n á fi wọ́n lẹ̀, wọ́n á náà ti repent, wọ́n á kó wọn sáàárín àwọn sójà, wọ́n á tún di pé àwọn tó ti ń ṣe àmì tó tún máa ṣámẹ̀, tó tún jẹ́ pé àwọn ló máa ṣàmì fún àwọn yòókù wọn káàkiri. Nígbà wo la fi ní nígbà wo lórílẹ̀‐èdè yẹn fẹ́ clean? Ẹ wo, mi ò lè sùn o. I just can't sleep, honestly.
Tó.
I can't.
It is well. Ẹ pẹ̀lẹ́ mà, gbogbo wa ní o. Ẹ pẹ̀lẹ́, má sunkún. God bless you. Gbogbo wa, ẹkún gbogbo wa ní, ẹkún gbogbo wa ní. Ẹ ṣe Èrèlú, Èrèlú náà bá wa sọ̀rọ̀ tán yẹn. Wọ́n ti sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ, gbogbo nǹkan tí mo fẹ́ sọ látòkè délẹ̀, òun náà ni wọ́n ti bá wa sọ yẹn. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀yin ará mi, gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi tẹ́ wà lórí ìkànnì yìí, tẹ́ ń fọwọ́ yín type, ẹ̀ ń kọ note ni, ẹ̀ ń speak ni, let us put our voice together against the bandits in Nigeria and against those politicians that are running, that will likely or want to run for second term. Ẹ má jẹ́ ká campaign fún wọn until tí wọ́n bá sanitize Nigeria, tí wọ́n bá bring gbogbo àwọn bandits yẹn, taari wọn mú, tí ò sí act of terrorism or terrorist act or bandit act ní Nàìjíríà. Ìyẹn ni kẹ́ jẹ́ ká dúró lé lórí. Ogun wọ̀lú o, ọ̀run dẹ̀ ń yabọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. The fact that you are abroad, Does not immune make you to be immune to the system, because even here, ẹni tó kàn ló mọ̀. Even here, ẹni tó kàn ló mọ̀. And ọ̀rọ̀ immigration, òun náà ní power wọn tó fi ń win election. Màá ṣe báyìí fún àwọn immigrants, mo máa ti gbogbo border pa, àwọn tó wà nílé gan, a máa figun mọ́ wọn, àní jẹ́ kó máa rí kíní benefit gbà mọ́. Whereas àwọn immigrants náà ń ṣiṣẹ́ ju tó pọ̀ jù ń bí. Àwọn náà lọ ń drop dead bí ayan. So the fact that you are abroad kò immune àwa o. Àwọn tó sọ pé ṣé ilé làbọ̀ sí mi oko kọ́, ilé làbọ̀ sí mi oko ní. Àwọn tó wà ní Nàìjíríà, wọ́n ń gbádùn jù wá lọ ń bí. Ìyá aláta ní Nàìjíríà, ó fi ẹ̀dọ̀ lórí òróǹro ju àwa tá a wà ń bí lọ. Bó o ṣe ò jẹ́ nì. But ní Nàìjíríà, lẹ́ǹkùlé ilé ẹ̀ lásán, o lè gbin ata, o lè gbin, o lè mú nǹkan kó máa tó máa jẹ́ ń bẹ̀. Ibi ìkọ́ o, ibi ìkọ́, ẹni tó kàn ló mọ̀ láwọn tó ń gbé bíbá yìí. Mi ò ní kẹ́ ẹ má wá o, mi ò ní kẹ́ ẹ má ta gbogbo property yín Nàìjíríà kẹ́ fi wá sílùú òyìnbó o, ṣùgbọ́n àwọn tó fẹ́ lọ lé láti bí yìí, ẹ má discourage wọn, torí àwa la mọ nǹkan tójú wọn rí. Abroad, living in abroad is a trap. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ìgbà, ṣùgbọ́n mo mọ̀ pé trap ni. Once you are in it, a máa lọ ní 5 years péré ni mo fẹ́ lò tí mo máa fi ká gbogbo owó mi, máa lọ padà sí Nàìjíríà. Wàá rí i pé ò ní lè lọ. Still, o ò lè fi amenities tó wà ní Peckham kó o fi wé amenities tó wà ní anywhere ní South West tàbí nínú London gangan. Níbi iṣẹ́ náà, it's glaring. Majorities of the ibi iṣẹ́, wàá rí àwọn funfun á lọ, bọ́n ṣe ń wọ, bọ́n ṣe ń kúrò làwọn dúdú á máa wọlé, làwọn funfun á máa jáde, làwọn dúdú á máa wọlé. We live in a different world, and until we uphold that our own world and say this is the best of the best of world, kò sẹ́ni tá a bá wa dì í mú, kò sẹ́ni tá a bá wa dì í mú. Kí wá ní gbogbo world of experience tá a ní níbí, tó bá jẹ́ pé bíi náà la máa jókòó sípa bíi tàwọn ẹlẹ́nu gbàsíà tí wọn ò bí wọn síbí, tí place of birth wọn ò kì í ṣe bí? Ìwọ tó ní British passport, lọ ṣẹ̀ṣẹ̀ kan, lọ jalè, tàbí kó ṣe nǹkan kan tó máa fi lọ sí court, tó máa fi rẹ́wọ̀n he gbẹ, ló máa mọ̀ ẹ́ pé ibi ìkànnà bí ẹ sí, pé o kàn ní British passport lásán ni. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Mo bá gbogbo àwọn tó wà ní Oríire Local Government, mo bá wọn kẹ́dùn gidigidi, all the teachers ní gbogbo àgbáyé, especially in Nigeria, especially in the south western parts of Nigeria. Mo bá yín kẹ́dùn. Ẹ jẹ́ ká dìde, ká gbọ́kọ́, ká gbàdá. Let us protest, peaceful one, but show them what you can do. Show them what you can do. Tó bá jẹ́ wípé Nàìjíríà náà dàbí Amẹ́ríkà tí gbogbo wa náà ń kó weapon dání ni, táwọn yẹn bá ṣe ń bọ̀, táwọn náà ta ti dá padà fún wọn, wọ́n fire for fire ló máa jẹ́. But àti ìdébẹ̀, àti ìdébẹ̀, Ọlọ́run á dẹ̀ mú wa débẹ̀. Ó dìgbà tán bá wọ gbogbo ṣọ́ọ̀ṣì ńláńlá, tán wọ gbogbo mọ́ṣáláṣí ńláńlá, tó dijọ́ Jímọ̀, tí gbogbo mọ́ṣáláṣí tán máa kún, tí gbogbo tán máa bẹ́, tó jẹ́ pé wọ́n á ti wà láàrin yín, tọkọ̀ rẹ̀ bá dàgbọ́n bolẹ̀ bẹ́ẹ̀ láti máa mọ̀ ẹ́ pé nǹkan ti ṣubú tẹ̀ wá nílẹ̀ adúláwọ̀. Kọ́lọ́run kó ṣàánú fún gbogbo wa. Peace of the Lord kó reign ní Nàìjíríà. Ọ̀tí yẹn ò ní pé àwa tá a wà ń bí ká má lọ sí Nàìjíríà láti lọ bá wọn tún Nàìjíríà ṣe. Ẹ má discourage wa.